Ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, bàbá mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún 2027, ẹni tí ó di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti àṣírí ńlá tó tú nípa ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Gómìnà Ṣèyí Mákindé sì jẹ́ kó di mọ̀ pé ìjọba àpapọ̀ ó ń gbìyànjú láti parọ́ mọ́ àwọn táwọn jẹ́ gómìnà ìyẹn láti lè kọ̀yìn àwọn aráàlú sí àwọn. Ẹ rántí pé lọ́dún 2019 ni Gómìnà Ṣèyí Mákindé ló gbàṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jáwé olúborí, tó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ọdún 8 sáà olóògbé Isiaq Abiola Ajimobi, èyí tí gbogbo ayé tó ń pè ní kò ṣẹlẹ̀ rí governor, tó sì jẹ́ pé nígbà tí Gómìnà Ṣèyí Mákindé tó ṣe sáà àkọ́kọ́ ẹ̀ tán lọ́dún 2023, ó tún gbé igbá ìdìbò pòun yóò lọ fún sáà kejì. Nígbà tó rọrùn yóò sì bá ṣe é, ó tún fi ẹ̀yìn àwọn ọ̀tá àti alátakò ẹ̀ janlẹ̀ lọ́dún 2023, èyí tó túmọ̀ sí pé ó jáwé olúborí fún sáà kejì. Bí ó yóò bá sì fi di ọdún 2027, sáà ọdún 8 Gómìnà Ṣèyí Mákindé yóò ti pé, èyí tó túmọ̀ sí pé ẹlòmíì ó gbọ́dọ̀ gba ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé awuyewuye ti ń lọ lóríṣiríṣi lórí àwọn tí ó di olùdíje ẹni tí ó di gómìnà lẹ́yìn Ṣèyí Mákindé, ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí, lọ́jọ́bọ̀ tí ṣe Tọ́ọ̀sì ọ̀sẹ̀ tá a wà yìí, nínú ìpàdé tí Ṣèyí Mákindé ṣe lórí ètò ìṣúná ìpínlẹ̀ Ọ̀yọ́ 2026 Ọ̀yọ́ State Budget, ìní ó ti sọ̀rọ̀ lórí ẹni tí yóò gba ipò lọ́wọ́ ẹ̀ tí ó di gómìnà lẹ́yìn ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ní àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹni yóò yan ẹni tó bá wù wọ́n, èèyàn pé bóun bá fa èèyàn kalẹ̀ àbí báwọn olùdíje bá jáde, ọ̀rọ̀ kò sọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n nínú tó dájú báyìí ni pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbọ́n. Ó lásìkò kankan rí olùdíje kan pé ẹwọ́ ẹja fílẹ̀ ẹjọ́ lọ ṣe é, ó ló ti kọjá. Olùdíje kan tó bá jáde ńsìn, wọn yóò béèrè ìtàn ìgbésí ayé ẹ̀, wọn yóò béèrè irú ẹni tó jẹ́, wọn yóò béèrè àwọn ọ̀wọ́ ọwọ́ ẹ̀, wọn yóò béèrè àwọn tó ti ṣe sẹ́yìn, tí yóò sì ní gbogbo eléyìí ni wọn yóò wò láti dìbò fún irú ẹni bẹ́ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé kò wá parí ọ̀rọ̀ ẹ̀ o, ó mà tún jùkọ̀ ọ̀rọ̀ sí Tinubu àti ìjọba ẹ̀. Ó ní àṣà kan ń lọ báyìí èyí tíjọba Tinubu tó fi ń ba àwọn gómìnà lórúkọ jẹ́, tó fẹ́ fi kọ̀yìn àwọn aráàlú sí òun. Gómìnà Ṣèyí Mákindé ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba àpapọ̀ Nàìjíríà ń jẹ́ kó di mọ̀ pé káwọn ọmọ Nàìjíríà kan lọ mú àwọn táwọn jẹ́ gómìnà, nítorí pé ọ̀pọ̀ owó ló ti pọ̀ sáwọn lọ́wọ́ látìgbà tí àwọn ti yọ owó ìrànwọ́ epo lórí epo pẹntiróòlù, petroleum subsidy. Ìní owó tí òun fún àwọn gómìnà ó ti lé ní ìlọ́po méjì tí owó tí a bá ń wọlé sí wọn lọ́wọ́. Mákindé ní ohun tí Tinubu àtijọba ẹ̀wọ̀n ọ̀ràn ti sọ ni pé gbogbo owó náà ṣe pọ̀ sí ní nǹkan ti wọ́n, gbogbo nǹkan táwọn ará ní náírà kan tẹ́lẹ̀ ni ló ti di náírà 10 báyìí. Ètò ní owó tá ń fáwọn kò jẹ́ kí ó ní ìtumọ̀ mọ́ lásìkò yìí.